Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọmọ yẹn ní inú ní sọ̀rọ̀ bọ́lẹ̀ pa. Ọmọ yọrí, ọ̀rọ̀ àwọn sọmọrí, ó lè dùn láìsí ọmọ yọrí. Ọ̀rọ̀ àwọn sọmọrí, àwọn eléyìí ọmọ yọrí. Ọ̀rọ̀ àwọn sọmọrí, ó lè tẹ́mi sí ọmọ yọrí. Lagos to Calabar, àti Calabar, she dey make we do ojuju Calabar. She come for one Calabar, ẹyin, ẹyin, ẹyọ pakurumọ, títà tí wọ́n tún lọ, wọ́n wá pakurumọ. She come dey pariwo pariwo pariwo, àmàsí bọ̀, ẹyin, bẹ̀bẹ̀kẹ́ bọ̀, ẹyin, sọ́jà gbọ̀ngbọ̀n, everything gbọ̀ngbọ̀ngbọ̀n. Olúyọ̀lé wọ́n ṣe kánífà. Lọ́bọ̀ ìfẹ́ máa ń jẹ́ kó yìí ọmọ mẹ́ta wọ́n sọ ohun tí ọmọ táyà ní fọ́tò yìí lọ. Ayin iná Sunday nílé ìjọsìn yìí lọ. Mẹ́ta ló la ìwọ́n fi pásọ̀ ṣẹ̀sìn yìí lọ yìí lọ. Wọ́n ní bí ní bọ̀ yìí lọ. Èmi lọmọ tó sọ àlàyé mi yìí lọ. Oníbàárà tó ṣòlóṣo ìlú. Síkẹ́tà nìkà tó tún tẹ bọ́nà tó fi pòlò ìlú. Àti ọ́fíìsì mẹ́tẹ́gbẹ̀rẹ̀ ìlú. Èmi ló yẹ kí n máa jẹ ṣẹ́gbẹ̀rẹ̀ ìlú. Lọ́bí small doctor akéwèjẹ. Ìní wàrà dó, ìní wàrà dó. Inside my ghetto ìlú. Pásítọ̀ mo tí ọmọdé yà ní fọ́tò ìlú. Ìjọ Sunday nílé ìjọsìn ìlú. Mẹ́jánú láyù wọ́n fi mọ́tò ṣẹ̀sìn ìlú. Ìlú. Because me if I don't know, and I'm getting the don't know, and I'm killing the show, ọmọ ìjọ yà ní show. Kí ló bá tó mi bá kúrò rẹ̀ o? Ọ̀pá ní kọlẹ̀ ó kọ́ wò. Olúyọ̀lé wọ́n ṣe kánífà.
Àwọn kánífà tó ti ṣe.
A máa ń sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn. Wọ́n tẹ́ ní kánífà wọ́n yà pàṣẹ. Wọ́n tẹ́ ní ọmọ bẹ̀tà lálọ́jọ́ yẹn bolo wà. Tani mọ̀ ọkọ̀ wá sùn. Tún fọ́lọ́ dọ̀tọ̀ pápápá ọmọ ìyá tíjà wọ́n fi fọ́ dọ̀tọ̀ wá ṣòro yẹ. Ajá wọn, ajá two, ajá three, wọ́n lọ bá ajá mi jẹ. Ọmọ bẹ̀ta, ajá four, ajá mi ní. Ajá five, kí ló dé táwọn olóṣù pọ̀kùnrin? Ajá sáré, kí ló dé táwọn olóṣù pọ̀kùnrin? Ọmọ yẹn ní lọ́jọ́ ọjọ́ kan, kò lọ sóde, òde yìí ni, òde orin, kò bá rí lákẹ́kọ̀ọ́, ló bá gbà mí lé sí lẹ́sẹ̀kẹsẹ̀ kó dá padà, orí títì lájọ wa, ọlọ́pàá bá kú wa, aládélé ẹjọ́, lọ́ba ní káró.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.